شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد. Nítẹ̀síwájú lórí ọlá tó ń bẹ fún Ramadan, ìgbààwẹ̀ nínú oṣù Ramadan. Àkọlé tí a máa bẹ̀rẹ̀ ní àárọ̀ tòní àtinú tírà Sífàtú Sawmi Nabiyyi sallallahu alayhi wa alihi wa sallam, ọ̀nà at-targhib fi sawmi Ramadan, èsì ojú wa ní kòkòrò sí ìmá gbààwẹ̀ nínú oṣù Ramadan. Lára àwọn tí àwọn àfá olùkọtíra tí wọ́n kọ sílẹ̀ wípé èèyàn á tún máa gbẹ̀ngbẹ́ rẹ̀ fún àwẹ̀ gbígbà, ó náà ni pé àwẹ̀ gbígbà sábàbí gufranu dhunub, yàní àwẹ̀ Ramadan sábàbí gufranu dhunubi ni, sábàbí àforíjì ẹ̀ṣẹ̀ ni. Wọ́n ragaba shari'ul hakim fi sawmi Ramadan mubayyinan fadlahu wa uluwa manzilati wa manzilata. Wọ́n ní Olúwa wa, ọba tí pàápín ọgbọ́n ń bẹ lọ́dọ̀ rẹ̀, jalla subhana, ó sojú wa ní kòkòrò sí àwẹ̀ Ramadan, lẹ́ni tó ń ṣàlàyé fún wa ọlá tó ń bẹ fún àti gíga nípò tí àwẹ̀ Ramadan tó ga nípò, pé falau kana ala sa'imi dhunubun kazabadil bahri, wípé tí ẹni tó gbààwẹ̀ àbẹ́ni tó fẹ́ gbààwẹ̀ tó bá ní àwọn ẹ̀ṣẹ̀ lọ́rùn, àwọn ẹ̀ṣẹ̀ tó pọ̀, kazabadil bahri, bí n tó máa ń ru ní orí òkun, foam tó máa ń ru lórí òkun yẹn, tó bá dórí òkun yẹn máa ráwọn bí rúrú ọṣẹ, ó máa ń pọ̀ gan. Wípé tí ẹ̀ṣẹ̀ òǹtọ̀hún bá tó bẹ́ẹ̀, gufirat lahu bisababi hadhihi al-ibadati at-tayyibati al-mubaraka, wọ́n á forí ẹ̀ṣẹ̀ yẹn, àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ sí pọ̀ tó yẹn, wọ́n á forí rẹ̀ jì ẹni tó bá gbààwẹ̀ látara sábàbí ìbáàdà àwẹ̀ gbígbà yìí, at-tayyiba al-mubaraka, ìbáàdà tó jẹ́ pé ìbáàdà tó dáa ni, tó dẹ̀ kún fún ìbùkún. Wọ́n ní fa'an Abi Hurairata radiyallahu ta'ala anhu, ìgbà wá látọ̀dọ̀ Abu Hurairah radiyallahu ta'ala anhu, àní nabiyyi sallallahu alayhi wa sallam, látọ̀dọ̀ anábi sallallahu alayhi wa alihi wa sallam, anábi ní man sama Ramadana imanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbihi. Anábi sallallahu alayhi wa alihi wa sallam lẹ́ni tó bá gbààwẹ̀ Ramadan imanan, pẹ̀lú gbàgbọ́, wa ihtisaban, pẹ̀lú ìmọ̀ràn kan ẹ̀san lọ́dọ̀ Olúwa. Méjèèjì yẹn jẹ́ ká dì dáadáa.
A gbààwẹ̀ bil iman, pẹ̀lú gbàgbọ́ tó dáa. Ẹ má rí àwẹ̀ ní àjàgà, ẹ má rí àwẹ̀ ní ebi pé ah, àsìkò ibi títí ń bọ̀, ẹ má rí bẹ́ẹ̀. Wà tí sábà ìkejì ni pé a máa gba àwẹ̀ lẹ́ni tó ń ràn kàn, tó ń fọkàn tẹ ládàá lọ́dọ̀ Olúwa Ẹlẹ́dàá jalla subhana. Ẹ má dàbí àwọn èèyàn kan, wọ́n sọ pé àwọn gbà ní, àwọn gbà ní kìí sọ́kọ́ àwọn fẹ́ fi súnmọ́ Ọlọ́run, àwọn kan gbà á torí pé àwọn kọjá ẹni tí ó mọ̀ sí ìjọsìn láti fi súnmọ́ Ọlọ́run. Ipò táwọn wà already, àwọn ti sún ju káwọn súnmọ́ Ọlọ́run gan lọ. Àwọn kan gbà wẹ́ pé kákan gbà á. Méjèèjì yẹn, tó bá gbà wẹ́ nítorí ẹ̀, Anábì sallallahu alayhi wa alihi wa sallam ó ní gufira lahu ma taqaddama min dhanbihi. Wọ́n forí àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn, wọ́n forí rẹ̀ jì í. Yẹn jẹ́ àdìsá alákọ̀ọ́kọ́ tó ń ṣe ìtọ́ka sí wípé àní kéèyàn lẹ́ṣẹ̀ lọ́rùn, ó dàbí orí òkun, ó sì pọ̀ tó ní Olúwa Ẹlẹ́dàá jalla subhanahu wa ta'ala yóò forí rẹ̀ jìyàn. Àdìsí kejì ń bọ̀, ká tó lọ síbi àdìsí kejì, wọ́n ní àdìsí alákọ̀ọ́kọ́ tá a kà yẹ, Al-Imam Bukhari àti Imam Muslim, àwọn ni wọ́n gbà wá. Wọ́n ní gbólóhùn ìmánà wa ihtisaba, wọ́n ní gbólóhùn yẹn ìmánà, ó gbà pẹ̀lú gbàgbọ́, wa ihtisaban, ó sì gbà lẹ́ni tó ń retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní ayé tasdiqan bi fardiyati, pé òun tó ń gbà àwẹ̀, òun tó ń gbà àwẹ̀ pẹ̀lú àníyàn pé òun gbà lódodo pé ọ̀ranyàn làwẹ̀, pé iṣẹ́ ọ̀ranyàn tó lùwà mí làbọ̀ mi lọ́rùn pé mo fẹ́ pè. Àníyàn alákọ̀ọ́kọ́ nìyẹn. Wa raghbatan fi thawabi, ìkejì ni pé yóò sì mọ rankan ẹ̀san tó ń bẹ lábẹ́ àwẹ̀, tó mọ rankan ẹ̀gbẹ́ àtàwọn olè gbàwẹ̀ ní tán, ẹ̀san báyìí báyìí láàrí. Tayyibatan bihi nafsa, ọkàn rẹ̀ ó sì yọ sí, ọkàn rẹ̀ máa yọ sáwẹ̀ yẹn, kó mọ́ ra àwẹ̀ ní wàhálà yá àwẹ̀ ọ̀pẹ tó ń gbà á, ìsọnù ọgbọ́n àwẹ̀. Àwọn kẹlímọ́tì yẹn ká mọ yọkù bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ yẹn táwọn Yorùbá máa ń sọ yẹn, ìsọnù ọgbọ́n àwẹ̀, àwẹ̀ àwẹ̀ o, àwẹ̀ o, ẹ máa ran kẹsàn tẹ bá ti ń gbà àwẹ̀, ẹ máa rí àwẹ̀ ní àjàgà. Wọ́n ní gọ́yọ̀rọ̀ kárí ìsìyàmì, ẹ má kórìíra àwẹ̀. Wọ́n tó gbọ́dọ̀ kórìíra rẹ̀, kò gbọ́dọ̀ kórìíra rẹ̀ maqalan wa halan, yálà pẹ̀lú ọ̀rọ̀ ẹnu àbí níṣesí. Pẹ̀lú mi kan jókòó lọ́sàn-án àwẹ̀, yóò kàn máa wò sùúrù, yóò máa wò sùúrù lóde, kò ní fẹ́ sọ̀rọ̀ kí wọ́n bá sọ yí pé sẹ́yìn náà ń bẹ̀rù àwẹ̀ ni. Yóò kàn máa wò sùúrù ni ìmọ̀lára rẹ̀ nínú ẹ̀mí rẹ̀, wọ́n mọ̀ pé ìjọsìn yẹn ó ní òun lára. So a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní wàlá mustaskilin li qiyami, ó sì gbọ́dọ̀ kó yẹn kéré àwọn nǹkan tó táwẹ̀ máa ń mú wá, torí àwẹ̀ máa ń fa àwọn ìjọsìn kan náà dání, àwẹ̀ máa ń fa àwọn ìjọsìn kan dání. Iná ní tarawih, àbọ̀ bẹ́ẹ̀ wájú inshallah kákìrún tarawih alùgbóyè ìwé náà làwọn sọdakọ́t, ká máa ṣe sọ́dọ̀kọ̀ fáwọn èèyàn, ká má kóyan gbogbo ẹ̀ pátápátá, ká má kóyan rẹ̀ kéré, ká má fọwọ́ yẹn pẹ́, ká má fi mú wọn. Náà nínú kọ́ọ̀lù máa lókè bá bí amiru shu'ara, wọn ní a rí ọ̀rọ̀ ẹnìkan tí wọ́n ń pè ní olórí àwọn akéwì, wọn ni wọ́n Ahmadu Shauki, ó gbajúmọ̀ dáadáa báyìí. Ìgbà tó fẹ́ ròyìn Ramadan, fẹ́ ròyìn Ramadan, níròyìn pé ah, àdúpẹ́ o, àti bọ́ lọ́wọ́ rẹ̀ o, àwọn torí pé àníyàn tó fi gbàwẹ̀ náà dá tẹ́lẹ̀ náà ò dáa. Wọ́n sọ pé Ramadan walla hatiha ya saqi mushtaqatun tas'a ila mushtaqi ma kana aktharahu ala ulafiha wa aqalluhu fi ta'ati al-khallaq. Àfáà yẹn mú àmú ìkáyà àwọn tó máa ń kórìíra àwẹ̀, wọ́n mú káyà wa, àwọn ọmọ wa ní orin pé Ramadan walla, pé Ramadan ti lọ, pé ìkànnù wọn, ìkànnù àwọn ọ̀daràn tó gbààwẹ̀ tẹ́mi rẹ̀ ò gbààwẹ̀, Yóò sọ pé Ramadan wàlà àti ayasa, Ramadan ti lọ. Ẹ̀yin tẹ́ ẹ máa ń pọn ọtí fún wa, ẹ̀yin tẹ́ ẹ máa ń sáàfù wa lọ́tí, ẹ bá mọ́ tí wá jàre, bá mú wáìnì wá, ẹjá bẹ̀rẹ̀ sí mọtí. A jẹ́ pé n tó máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tàwa náà tẹ́ pé ìrọ̀lẹ́ ẹjọ́ ọ̀túnú lẹ́ni tó ń gbà látọjọ́ kan yìí wá yóò sì ba gbogbo ládàá àwẹ̀ rẹ̀ jẹ́. A jẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Bí ẹ bá wa gbọ́ tí wá mushtaqatun tas'a ila mushtaqin, pé ọtí tó ń wá ẹni tó fẹ́ mú, ó ti ń wá ẹni tó fẹ́ mú láti 30 ọjọ́ sẹ́yìn, pé ọtí gan ti ọtí ti ó ti rẹ̀ pẹ̀tì síbì kan, bí ọtí ò rí èèyàn mú láti jẹ́. Afáàní máa kana aksarahu ala ulafiha, pé pé ó bóò ló ṣe pọ̀ tó, bóò ló ṣe pọ̀ tó, tó fẹ́ pé ara àwọn èèyàn tó jẹ́ pé ọtí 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 náà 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 ni ọkàn wọn, bí ọtí ló wà. Wa aqalluhu fi ta'atil khallaq, ṣùgbọ́n ibi ká tẹ̀lé Ọlọ́run ọba, ọba adẹ́dà, wọn kéré níjọsìn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi ká yapa rẹ̀ yẹn, á ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn ibẹ̀ náà wà. Ṣùgbọ́n káwọn ọmọ dàbí irú àwọn èèyàn tó ń sọ̀rọ̀ láàrin ọmọ dàbẹ́. Kárí àwẹ̀ gbígbà ní sábàbí oríire, kárí àwẹ̀ gbígbà ní sábàbí àforíjì ẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba jalla subhanahu wa ta'ala, látọ̀dọ̀ Abu Hurairah bákan náà, an rasuli sallallahu alaihi wasallam, gbogbo alátọ̀dọ̀ Anábì sallallahu alaihi wasallam kọ́ ní Anábì sọ pé as-salawatul khams, ìrun márùn tá a máa ń kí yẹn, àsùbá, zuhur, asri, Maghrib àti ìṣà, wal jumu'atu ila jumu'a, kákìrù jímọ̀ kan, kátó kí jímọ̀ míì ní tó tẹ̀lé ọjọ́ jùmọ̀ láwà lónìí báyìí, a kì jímọ̀ kan àti kí jímọ̀ kan mi túbọ̀ wájú, wa Ramadan ila Ramadan, ká gbààwẹ̀ Ramadan kan kí mi tún bá wa láyé ká tún gbà á. Ànábì sallallahu alayhi wa sallam ní mukaffiratun lima baynahunna, ìforíjì ẹ̀ṣẹ̀ làwọn iṣẹ́ ìjọsìn yẹn jẹ́ fún àwọn àsìkò tó ń bẹ láàrin wọn. Yàní túmọ̀ ẹni pé tàbá kí zoro bá ṣe kí zoro tán, àwọn sọ́rí bá ṣe kí àsùbà tán nísìn, láàrin àsùbà tí ó fi di zoro, àlè ọgbọ́n dá sí, àmọ́ dáwọn ẹ̀ṣẹ̀ kan, àmọ́ dáwọn ẹ̀ṣẹ̀ kan. Tó bá di zoro, bá ṣe kí zoro tán báyìí, ẹ̀ṣẹ̀ tá a ti dá látàsùbà di zoro yẹn, zoro ṣe kí ni o, yóò bá parẹ́. Àtúnkí zoro tán nígbà dáwọn ọmọ èdè nìyẹn, tó bá dáwọn ẹ̀ṣẹ̀ kan, tó bá dáwọn ẹ̀ṣẹ̀ kan, tí ó fi di kí ni o, tó fi di àsìrì. Wọ́n tún ti kí àsìrì báyìí, àsìrì ó tún pa ẹ̀ṣẹ̀ tó wà láàrin zuhur àti àsìrì yóò parẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni jùmọ̀ sí jùmọ̀, láàrin jùmọ̀ kan sí jùmọ̀ kejì, jùmọ̀ tó wá ń wá lẹ́yìn jùmọ̀ kejì yóò máa pa jùmọ̀, yóò máa pẹ̀sẹ̀ tó wà láàrin jùmọ̀ tó ti lọ sí jùmọ̀ ẹlẹ́ẹ̀kejì yóò parẹ́. Bẹ́ẹ̀ náà ni Ramadan. Bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ Ramadan mi báyìí, kúrò ẹlẹ́dàá kó jẹ́ kó bá wa láyé, kó wa láàyè, kó bá wa pẹ̀lú àlàáfíà ara. Bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ yìí, oríṣiríṣi ẹ̀sìn láti dá tó fi dàsìkò ẹ̀mà nínú ìṣẹ́sí ni pé tá a bá gbààwẹ̀ Ramadan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń dàbí ọmọ tuntun ni, oníwà gàràgàrà, ara rẹ̀ ó balẹ̀. Kódà ẹlòmíì ó máa ń rí oríire yẹn gbé dẹ̀yìn Ramadan, gẹ́gẹ́ ó parí Ramadan báyìí, yóò tún ìwà yẹn ó máa dáa tó fi di Shawwal, ó sì wọ́n sọ́dọ̀ sí dáadáa, kò ní mí sí jama. Shawwal yóò tún bá dé Dhul Qa'dah, àbí ẹni ọmọ sí dáadáa, yóò sí dáadáa, tó bá ti di Dhul Hajj, ah, tó dàsìkò léyà báyìí, ẹ̀rí yóò ti máa jòrò díẹ̀díẹ̀, àbí ó máa yòrò díẹ̀díẹ̀ kó tó di Muharram wá, nǹkan tí ń lọ sọfà ó ti já wálẹ̀. Ẹ̀yin náà ẹ̀wù ẹ̀rántí àwọn tájọ kírun jẹmọ́ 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 nínú gíní o, nínú Ramadan. Ramadan lọ tọ́ báyìí, àwárí wọn ẹ̀pọ̀ kúrò ẹ̀rẹ́ àkóṣàánú àkóṣà abẹ́ kó tó di Rajab, ẹlòmíì ti wálẹ̀ pátápátá, kámọ́ àṣọ Ṣàbán. Ìdí nìyẹn tó fi rọ̀ gábà wa sáwẹ̀ gbígbà nínú Rajab, nínú Ṣàbán. Ara àdí nìyẹn tó fi rọ̀ gábà wa pé ìbọn gbà nínú Ṣàbán. Wallahu ta'ala alam. Tí Ramadan bí bá fi lè débẹ̀, tó bá fi lè tún gbààwẹ̀ Ramadan yẹn, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti dá láti Ramadan tó lọ tó fi di Ramadan mi, mukaffara, wọ́n fojú fún àwọn ẹ̀ṣẹ̀ yẹn, wọ́n fún fún ọ. Àrùkòye Ànábì sallallahu alayhi wa sallam wà fi májẹ̀mú sí ó ní idha jtunibat al-kabā'iru. Ànábì ní ṣùgbọ́n o, májẹ̀mú ẹ̀ ni pé Àwọn ẹ̀ṣẹ̀ ńláńláńlá òun tó ń fi ilẹ̀ o. Ẹni tó bá fẹ́ ká forí ẹ̀ṣẹ̀ jì òun láàrin àwọn salawatul khams bayna al-jum'ati ila jum'ati al-ukhra, láàrin Ramadan ila Ramadan akhar, yóò ṣe kí ni? Yóò fáwọn ẹ̀ṣẹ̀ ńláńláńlá, yóò fi ilẹ̀. Tó bá ti fáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá lẹ̀, ó forí ẹ̀ṣẹ̀ rẹ̀, wọ́n fi jì ọ́. Hadisi tá a kà yẹn, hadisun sahihun rawahu Muslim, hadisun sahih rawahu Muslim. Hadisi ẹlẹ́ẹ̀kẹta látọ̀dọ̀ Abu Hurairah bákan náà, radiyallahu ta'ala anhu, anna nabiyya sallallahu alayhi wa sallam sa'ida al-minbara faqala, ńlọ́jọ́ kan anábì gorí mímbàrí, faqala àmín, anábì ní àmín, àmín, àmín lẹ́ẹ̀mẹ́ta. Qila ya Rasulallah, àwọn sàhábà ní òjíṣẹ́ Allah, innaka sa'ita al-minbara faqulta, ó mọ̀gún mímbàrí, ó wá sọ àmín, àmín, àmín lẹ́ẹ̀mẹ́ta. Faqala anábì sallallahu alayhi wa sallam, ó wá sọ díẹ̀ fún wọn. Qala, ó ní inna Jabra'ila alayhi salam àtàní, ó ní Jibril wá bá mi. Jabra'ila, anábì pé mi ní riwaya ìgbé wa nínú àwọn ọ̀nà tá a lè gbà pé Jibril, a lè pè ní Jibril, a lè pè ní Jabra'ila, a lè pè ní Jabra'ila, Jabra'ila tó ti yé àwọn tó bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ al-qira'at, àwọn kan tá ń sọ yìí kò ní tuntun létí wọn. Faqal, ó ní Jibril wá bá mi, Jibril wá sọ, wá ṣàdúrà pé man adraka shahra Ramadana, ẹni tó bá bá oṣù Ramadan láyé, falam yughfar lahu, tí wọn wá forí ẹ̀ṣẹ̀ jìn ín, fadakhala an-nar, tó ń bọ̀ wá tara rẹ̀ wọ iná, fa ab'adahu Allah, kọ́lọ́n kó gbé jìnnà sí kẹ́, kọ́lọ́n kó gbé jìnnà sí kẹ́. Kúl àmín. Ànábì ni mo sọ pé kí ni o? Àmín. Ànábì mo sọ pé àmín. Ara èyí nìyẹn pé tó bá ṣàdúà, a lè ṣe kí ni o? Àwọn karambà ní àdúgbò wa kan tó ń sọ yí pé a kì í ṣe àmì àmì ṣàdúà. Ẹ bá fún wọn ní àdíìsì yìí, wọn àmọ́ yín lọ́rùn, àmọ́ yín lọ́rùn. Ẹ ẹ ẹ Ànábì sàmì ṣàdúà ta ni o? Àdúrà Jibril alayhi salatu wassalam. Ìta fẹ́ lọ́nà hadith yẹn nìyẹn. Àdúrà mẹ́ta ni Jibril ṣe. Tààlà àkọ́kọ́ ní Ramadan, ẹlẹ́ẹ̀kejì ní ta ni ọ? Ọmọ tó bá òun bí rẹ̀ láyé, táwọn òbí rẹ̀ ń bẹ láyé, bàbá ni ìyá ni àbáwọn méjèèjì, kò wá tara wọn àlùjánnà, kò sí dáadáa sí wọn kó lè tara wọn àlùjánnà, fa abadahu Allah, kọlọ́n kó gbé jìnnà sí kẹ̀. Ànábì ní kíni o? Àmì. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹta ní ta ni? Man sulliya alayya indahu, ẹni tí wọ́n sàṣàlátù, sorry, man dhukirtu indahu, ẹni tí wọ́n dárúkọ mi ní etí rẹ̀, fàlámù yusalli alayya, kò wá sí kí ni o? Kò sàṣàlátù fún mi, fa abadahu Allah, kọ́lọ̀ gbogbo kí ni o? Ó gbé jìnnà sí kẹrẹ. Alábi tó ní kí ni o? Àmín. So ẹ ká di mẹ́tẹ̀ẹ̀ta yẹn o. Ṣùgbọ́n tó kàn wá jù ní àárọ̀ yìí, orí tí oní Ramadan dé yẹn, pé ká má jẹ́ nìkan ní àwọn tí ànábì ti sàmì ṣàdúrà wọn pé tí Ramadan bá bá wọn láyé, tí wọn bá tara Ramadan wọ àlìjánà, kọ́lọ̀n kó gbé wọn jìnnà, kọ́lọ̀n kó gbé wọn jìnnà sí àlìjánà yẹn. Abẹ́lọ́n kó mọ́ ṣe wá ní kanú wọn. Istijabatu du'ahi wal 'itq minan nar. Inú orí tó ń bẹnu Ramadan tá a fẹ́ fi fọ ojú wa sí Ramadan, àwẹ̀ gbígbà rẹ̀, ó ní pé Ramadan àsìkò gbígbà àdúrà ni. Olúwa máa gba àdúrà nínú Ramadan, pàápàá jùlọ Laylatul Qadri. Olúwa lè máa ṣe kí ni o? A máa gbàdúrà. Wal itqu minan nar, bẹ́ẹ̀ náà sì ni sábàbí ìtúnilẹ̀ kùnú náà ni kúrò dẹ́dà mọ́jà wọ iná. Qala sallallahu alayhi wa sallam, nítorí àdìsí àmì àmì yẹn, rawahu Ibn Khuzaimah, alimam Ibn Khuzaimah ló gbà wá, wa Ahmad àti Imam Ahmad, wal Bayhaqi àti Imam al-Bayhaqi, min turukin an Abi Hurairah, oríṣiríṣi ọ̀nà ló gbà lọ́dọ̀ Abu Hurairah. Wọ́n wá hadithun sahih, hadith tó fẹsẹ̀ rinlẹ̀ ní. Tó láwọn kàràbà ní tá à ń sọ yẹn, wọ́n gbìyànjú àti da'afa hadith yẹn. Wọ́n ní wa asluhu fi Sahih Muslim, Ìpìlẹ̀ rẹ̀ ẹ̀rí inú Sahih Muslim. Wa fil babi an ghayri wahid min as-sahaba. Kódà àti àríwá àdìsí yẹn náà lọ́dọ̀ àwọn sàábẹ̀ mi yàtọ̀ síta ní Abu Hurairah. Wọ́n ní tẹ́ bá lọ wo tíra Fadailu Shahr Ramadan, ẹ̀rí àwọn àlàyé ẹ̀rí bẹ̀. Ibn Shahin ló ṣe tíra Fadailu Shahr Ramadan. Ẹ̀rí àwọn turuku turuku turuku, tọ̀ríkì tọ̀ríkì tí àdìsí yẹn gbà wá. A sọ pé àsìkò Ramadan, àsìkò ààwẹ̀ Ramadan, àbásìkò Ramadan, àsìkò gbígbàdúrà ni. Kí ló dé? Ọ̀rọ̀ ànábì wa Muhammad ní sallallahu alayhi wa sallam, ó ní inna lillahi fi kulli yawmin wa laylatin utaqa'a minan nar. Ànábì sallallahu alayhi wa sallam ó ní gbogbo ọ̀sán àti alẹ́ Ramadan, Olúwa Ẹlẹ́dàá jalla subhanahu wa ta'ala ó ní àwọn èèyàn kan pàtó tí ó bọ́ okùn lọ́rùn wọn kú nínú náà jahannama. Nínú àsìkò wo? Fi shahri Ramadan, nínú oṣù Ramadan. Àwọn tó bá ń gbààwẹ̀ yẹn ni tó ti yé, àwọn tó ń gbààwẹ̀ yẹn, ẹni tí ó gbààwẹ̀ tó bá wọn gbààwẹ̀, kò sínú àwọn òtàkọ́wò kò mọ̀ rò pé náà wà náà àtà pé àtíkù ló náà ó yẹ sàtíkù o. Tó o bá gbé ni tó o bá gbààwẹ̀, abilọ̀ ẹ̀dẹ́dà lẹ́ẹ̀kan sí, kó fi àwẹ̀ náà kó fi rọ̀ Ọlọ́run, kó dẹ̀ ṣe àwa náà ní kan nínú àwọn òtàkọ́wò minan nar. Wọ́n ní wáyé náà li kulli muslim da'watan. Anábì sallallahu alayhi wa sallam ó ní bákan náà ẹ̀wẹ̀ nínú Ramadan yóò máa bẹ àǹfààní kan, ó máa bẹ fún gbogbo mùsùlùmí, àǹfààní àdúrà kan. Dáwà táyẹn kò ní túmọ̀ pàdúrà kan, àǹfààní kó ṣàdúrà yàtọ̀ òbíà, kó bí Ọlọ́run pẹ̀lú kankankan, fàyọ́sàjábùlà, wọ́n sì gba àdúrà rẹ̀. Àǹfààní rẹ̀ ń bẹnu Ramadan, àǹfààní rẹ̀ ń bẹnu Ramadan. Wọ́n á ní bùkátà tààrà àwọn bùkátà lórí síríìsì, yẹ ká kó àwọn bùkátà yẹn, ẹ jẹ́ kó wọn jọ. Tó bá dínú Ramadan, ká bí Ọlọ́run bá, ká bẹ̀rẹ̀ lórí. A máa ń bí Ọlọ́run lẹ́yìn Ramadan náà o. Kò sígbà tó lọ́wọ́ kì í dáhùn àdúrà o. Wọ́n ní wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'an. So kò sígbà tó lọ́wọ́ kì í dáhùn o, tí ò kì í bẹ̀rẹ̀ lóhùn o. Ṣùgbọ́n tinú Ramadan ṣe kí ni? Ó special. Tí Ramadan special. Abilọ̀ ẹ̀dẹ́dà ó ṣàánú gbogbo wa, ó ṣèkẹ́ gbogbo wa. Àdìsí yẹn, wọ́n ní rawahu Bazzar, alimọ́ Bazzar ló gbà wá, àti Imam Ahmad min tariq al-Amash, wọ́n lójú pọ̀ náà Imam Amash, an Abi Salih an Jabiri, látọ̀rọ̀ Abu Salih, látọ̀rọ̀ Jabir bin Abdullah. Wọ́n ní wa rawahu Ibn Majah, Ibn Majah náà gbà wá látọ̀dọ̀ Abu Hurairah mukhtasaran, ìwọ̀n ṣókí tiẹ̀, min tariq ukhra, tariq yẹn náà ó yàtọ̀. Ok, dọ́dọ̀ al-Amash wọ́n wà sahih, yẹn náà sahih. Wọ́n ní wa da'watu mustajabatu inda al-iftar kama sayati. Wọ́n ní káàdì dáadáa pé àdúrà tó ń sọ yẹn pé Olúwa Ẹlẹ́dàá máa gbàdúrà ní Ramadan, pé pàápàá jùlọ lásìkò tá a bá fẹ́ ṣe kí ni o, tá a bá fẹ́ ṣínu, tó bá fẹ́ ṣínu báyìí, tó bá fẹ́ ṣínu, kó tó ṣínu, bí Ọlọ́run, bí Ọlọ́run wá ṣínu. Olúwa Ẹlẹ́dàá kí ó gba àdúrà gbogbo wa. Amadu mi insha Allah ta'ala. Wa sallallahu ala nabiyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.